Aláròye máa wí o.
Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Auxiliary, alága onímọ́tò Ìbàdàn tẹ́lẹ̀ ní kóòtù? Níṣẹ́ ni gbogbo nǹkan dàrú nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní Ring Road nílùú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ogúnjọ́ oṣù kínní ọdún 2026 yìí, nígbà tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ lórí Alhaji Mukaila Lamidi tí í ṣe alága ẹgbẹ́ onímọ́tò ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀. Níṣẹ́ ni ọkùnrin náà ṣubú lulẹ̀ lójijì ní kóòtù tó sì dákú lọ rangbọndan. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé nínú ilé-ẹjọ́ nígbà tí Alhaji Lamidi, tí gbogbo èèyàn mọ̀ sí Auxiliary, wà lórí ìjókòó tó ń retí kí wọ́n pè é láti wáá jẹ́jọ́ lórí àwọn ẹ̀sùn ọ̀daràn tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kàn án. Lójijì ní Alhaji Lamidi ṣubú láti orí ìjókòó tó sì yí lulẹ̀. Níṣẹ́ ni gbogbo kóòtù sì dàrú. Bí wọ́n ṣe gbé e dìde ni wọ́n ń fẹ́ ẹ lójú tí wọ́n sì ń fẹ́ ẹ nímú, èyí tó fa ọ̀pọ̀lọpọ̀ ìdàrúdàpọ̀ nínú kóòtù náà, tí àwọn òṣìṣẹ́ ilé-ẹjọ́ náà sì ń sá sókè sá sódò láti tọ́jú Auxiliary. Nítorí ìṣẹ̀lẹ̀ àìròtì yìí, onídàájọ́ Báyọ̀ Taiwo kò lè tẹ̀síwájú nínú ẹjọ́ náà. Kíákíá ni wọ́n gbé olùjẹ́jọ́ sínú ọkọ̀ padà lọ sí iléèwòsàn ọgbà ẹ̀wọ̀n Agodi tó wà ní Géètì nílùú Ìbàdàn fún ìtọ́jú. Ẹ̀sùn 17 ní Auxiliary ń kojú, èyí tó dá lórí olè jíjà, ìpànìyàn, ìgbìyànjú láti pààyàn àti níní àwọn èròjà nǹkan ìjagun níkàáwọ́ àti lílo ìbọn AK-47, ìbọn SMG méjì àtàwọn ọ̀tá wọn. Àwọn ẹ̀sùn yìí ni Aláròye gbọ́ wípé ó ní í ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 2 ọ̀sán, ìyẹn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún lọ́dún 2023, nítòsí iléègbé gómìnà Ṣèyí Mákindè tó wà ní Ìkọ́làbà nílùú Ìbàdàn, níbi tí ìjà ńlá kan ti wáyé tó sì mú ẹ̀mí àwọn èèyàn kan lọ. A kò lè sọ pàtó báyìí ipò tí ìlera Auxiliary wà, ohun tí ilé-ẹjọ́ yóò ṣe àti ìgbà tí wọn yóò sún ìgbẹ́jọ́ náà sí. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.